One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá nation ni àwọn kan ń takò. Èpè a ó lẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù sọ̀rọ̀ pé.
Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá Nation ni kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí ẹ kò má ní lulẹ̀ o.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Kóìkí Mídíà o kò ní lulẹ̀.
Yorùbá Nation wa kò ní lulẹ̀.
Ìfẹ́ Olúlé ké o máa ní.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí ẹ wà tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo wa pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Bó jẹ́ rere ló bá mọ̀ ọ́n ṣe, kó múra sí i. Bó bá dẹ̀ jẹ́ ìkà, kó tètè lọ ronú pìwàdà, nítorí àtire àtìkà, ìkan kì í gbé níbodè Bèúlà o. Ohun tó ní kálukú bá ṣe nílé ayé ló máa gbèrè ẹ̀, ó dá mi lójú. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ ń gbékùn mi, Tẹ́ ẹ bá study mi, ẹ mọ̀ pé ikùn mi wú fún ọ̀rọ̀, ṣùgbọ́n kò sígbà tí mo bá ní kí n sọ̀rọ̀ jáde, màá máa rò pé ọ̀rọ̀ yá tabalẹ̀ àtàbókò á ba nǹkan jẹ́. Ọ̀nà tọ́lọ́run fi pe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀nà tọ́lọ́run fi pè mí ọ̀tọ̀ ni. Ọ̀nà tó fi pè ẹ́ ó yàtọ̀ sí tèmi. Ìdí tó fi pinnu láti wá sí Yorùbá Nation ó yàtọ̀ sí tèmi. Ìdí tí mo fi pinnu ó yàtọ̀ sí tiẹ̀. Ọ̀nà tèmi dẹ̀ fi ń ṣe é ó yàtọ̀ sí bí ìwọ ṣe ń ṣe. Ìwọ lè máa ṣe tiẹ̀ láti lè rí pé o múnú ẹnìkan dùn. Ìwọ lè máa ṣe tiẹ̀ láti impress ẹnìkan. Èmi ń ṣe tèmi láti múnú ẹnìkan dùn. Èmi ń ṣe tèmi láti impress ẹnìkan. Ohunkóhun tó ní kálukú bá ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òun nu Ọlọ́run ni. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan dájú, èní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀ mi. Ọjọ́ tí mo bá máa sọ ọ̀rọ̀, ah, èmi Ọmọlúkà, tí mo bá máa voice out, ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Ṣùgbọ́n tẹ́mi ń rò mi ò, I am not telling anybody or expecting anybody to think the way I thought or the way I think. I'm not expecting anyone to reason the way I reason. Mi ò ní kẹ́nikẹ́ni ronú bí mo ṣe ń ronú. But ǹjọ́ tiẹ̀ bíra ẹ lérè gan-an wípé ǹjẹ́ ìwà mi àti ìṣe mi ṣé kò ń kó bá ọ̀rọ̀ Yorùbá Nation? Gbogbo wa pátápátá là ń gbójú síta la sọ wípé ee, a fẹ́ràn Yorùbá Nation, a nífẹ̀ẹ́ Yorùbá. Ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ ẹ, Ọlọ́run á fi san ẹ́ lẹ́san. Iṣẹ́ ọwọ́ mi, Ọlọ́run mi á fi san mí lẹ́san. Mélòó nínú wa ló ń ronú pé Yorùbá Nation first? Mélòó nínú wa ló rò pé tí mo bá ṣe tí mo fẹ́ ṣe yìí, ó máa discourage ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn? In the first place, why did you come out publicly and announce yourself as a media, as a speaker for Yorùbá Nation? Níwọ̀n ìgbà tó o ti wá, tó o ti bá àwọn èèyàn sọ̀rọ̀, tó o ti win many souls, many minds, tí inú wọn dùn tán dẹ̀ ń wù ẹ́, kí ló dé tó fi ní láti tún bà ọkàn wọn jẹ́? Kí ló dé tó ro àròjinlẹ̀ yìí pé ìgbésẹ̀ mi yìí ó máa bà nǹkan jẹ́, ó máa kó ìrẹ̀wẹ̀sì bá àwọn èèyàn? Ọmọ Yorùbá, ẹ ṣe já ronú. Ẹ wojú mi dáadáa. Ṣé mọ̀ pé mi ò dárúkọ, mi ìbẹ́nikẹ́ni jà? Mò ń sọ, mò ń tún sọ. Abẹ́mi kọ́. Tẹ́ ẹ bá ní ká jọ face, ẹ gbọ̀n jìnnìjìnnì, ẹ̀rù á bà yín. Ṣùgbọ́n mi ò ready àti face yín. Nígbà tí mo wo fídíò tán Awíkonko ṣe tán ló tán send ẹ̀ sí mi, mo wò ó, mo bú sẹ́rìn ni. Mo ní kì í ṣẹ̀bi ẹ̀. Ọjọ́ títẹ́ ní ọmọ ológo tó bú mi, mo wò ó, mo rẹ́rìn, mo ní kì í ṣẹ̀bi ẹ̀. I don't blame anybody. Ọ̀nà tó ní kálukú fi ń reason ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀nà tá a gbàgbé nǹkan tá a gbé dání, tá a fi gbé dání ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand wípé bíra ẹ léèrè, ṣé ìṣe mi àti ìwà mi ṣé kò ń kó bá ọ̀rọ̀ Yorùbá Nation tí mo ní mò ń ṣe? I am not here to fight anybody. Why can't we allow peace to reign? Àtọ̀tún àtòsì, Kí ló dé tá a láròjinlẹ̀ ká gba àlàáfíà láàyè? Tẹ́nìkan bá ń ṣe bíi àgùntàn, tẹ́nìkan dẹ̀ máa ṣe bíi ewúrẹ́. Kí ló dé tẹ́nìkan ò ṣe bí adití, tí kejì bá ṣe bí afọ́jú? Nítorí kíni? Nítorí ọ̀rọ̀ Yorùbá tá la nífẹ̀ẹ́ sí. Ẹ jẹ́ yé tanra yín jẹ. Ìdájọ́ Ọlọ́run ń bọ̀ kánkán. Ìdẹ́mi ṣe ń tẹnumọ́ ilé fún yín ni wípé nígbà tí ìbínú Ọlọ́run bá máa sọ̀kalẹ̀, ara yín ò ní gbà á, gbogbo alátùn máa káàánú. Ìdí dẹ̀ ni wípé ọ̀rọ̀ Yorùbá tá a gbé dání, iṣẹ́ Ọlọ́run ni, and God will never close his eyes. Kẹ́nìkan kó lóun fẹ́ bàṣẹ́ ẹ̀ jẹ́, kò possible. Ẹ wojú mi dáadáa, Ọmọlúkà ló ń sọ̀rọ̀. You know, I've been quiet all this while. I have my reason. I have my reason for being quiet. Àgùdà mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, ọwọ́ oge tó ge jẹ. Ẹ̀yin tẹ́ máa jáde, ẹ ó lè lòun náà, ó ṣe gbá, ó ṣàwo, mi ò kí ẹ. Tí n bá ṣe Yorùbá Nation tí mo ṣoríire ń bẹ̀, kí lẹ fẹ́ kúlé lórí? Ìdá ẹ̀ ń fún mi tí bá fi ń ta tẹ́tẹ́, tí mo fi ń ta bàbá àjẹ̀bú, bóyá mo mọ̀ ń ta, tí mò ń lọ bẹ̀, tí mo fi ń mu ògógóró lámúyó, ẹ̀yin náà lẹ máa bú mi. Tí bá wá tún fi ṣoríire, kí lẹ fẹ́ kúlé lórí mẹ́? Let me tell you, pàṣán mi ò sí lọ́wọ́ ẹnikẹ́ni nínú yín o. And meanwhile, kò sí pàṣán yín náà lọ́wọ́ mi. Ọmọ ìyá ló yẹ ká jọ jẹ́ ẹ̀. Ó yẹ ká nípa mọ́ra, ká ní ìfaradà fúnra lèmi mọ̀ ọ́. Kí ló wá dé tí gbogbo wa tá a wá sọra wa dá nǹkan míì? Mo ti sun ẹkún darí lénìí lórí ọ̀rọ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá. Mi ò àyí tẹ́ ẹ pè mí tó jẹ́ pé ẹkún lẹ́sùn pàdé mi lórí fóònù, ẹ mọ iye ara yín. At least bíbí ò tiẹ̀ ní, bíbí ò lè sọ pé yẹ ẹ̀yin báyìí. Ẹ̀yin tẹ́ ẹ pè tó jẹ́ pé ṣe lẹ bú sẹ́kún, wàá máa mọ̀ báyìí pé mo wà lára àwọn tó pè ó tó bú sẹ́kún. Mo ṣùgbọ́n mo ń jẹ́ kẹ́ understand pé kì í ṣe èèyàn kan ló pè mí tó bú sẹ́kún pé yé Ọmọlúkà. Ó dé stage kan, I decided not to pick any other call. Mo ní mi ò gbé call mọ́, and I still stand by my word that I'm no longer picking any call for now. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa o. Kò sẹ́ni tí ò lọ́rọ̀ lẹ́nu, kò sẹ́ni tí ò láṣọ, kò sẹ́ni tí ò mọ̀ tó tọ́. I decided not to talk. But tó bá tó àkókò fún mi, mo sọ, mo lọ́rọ̀ ń gbénú mi, ọ̀rọ̀ ń gbé bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ń gbénú mi, but I will be quiet. Màá máa wòran ni, but I will continue to say this. Ọlọ́run kò fi iṣẹ́ mi nínú Yorùbá Nation yìí, kó fi ṣe ìdájọ́ mi, kó dẹ̀ fi san mí lẹ́san. Tí n bá wá pinnu pé mo fẹ́ kú, ló bá yẹ pé mo ti dá májẹ̀mú pé mo fẹ́ kú léwe tẹ́lẹ̀ ni, kọ́lọ́run ro tí ọlá tí mò ń ṣe yìí, kó ro tọ́lá inú kan tí mo fi rìnrìn àjò yìí, kó fi ọjọ́ kún ọjọ́ fún mi. Mọ̀rọ́bà mi tiẹ̀ wá pinnu láti kú léwe, mi ní kú léwe, ọ̀ kú léwe nínú ilé mi, mi ní kú léwe. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí n lè ròyìn iṣẹ́ Ọlọ́run ni. Àwa mọ̀ mọ́, àwa fi ọjọ́ kún ọjọ́ fún mi. But I will continue to say the truth. Tí ẹnìkan bá ń ṣàfọ́jú, kí ló dé tẹ́nìkan ò ṣe àdìtí? I won't say much. Ṣùgbọ́n yẹra ẹ wò. Ẹ ṣe eré kó dára. Ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré.
Ni mo mọ̀ tó dá mi lójú. Tẹ́yin ò bá ní, tẹ́ ẹ̀ bá reason dáadáa, bẹ́ẹ̀ mi ṣe lè reason. Kì í pẹ́ yín kẹ́ tó translate ọ̀rọ̀. Ẹ lè sọ pé mo sọ pé mo lọ́gbọ́n jù yín lọ. Ẹ lè sọ pé mo sọ pé mo wise jù yín. Ẹ lè sọ pé mo good, mo lówó, mo ṣe kò sí tẹ́ lè translate ọ̀rọ̀ sí. I don't bloody care. You can see I'm not mentioning any names o. Ìwọ tọrọ kàn ó mọ́ra ẹ. Tọrọ bá kàn ẹ, ó mọ́ra ẹ. Ọ̀nà wo ló fi contribute sí ìbàjẹ́ àti ibi tí ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Do you know how many people have withdrawn from this Yorùbá Nation agitation? Nítorí ìwà ẹ, nítorí ìṣe ẹ, nítorí ìgbésẹ̀ ẹ. Mi ò yọ ẹnikẹ́ni sílẹ̀ o, àti màmá àti bàbá. Mi ò yọ anybody sílẹ̀. Mo ń sọ̀rọ̀ sí ọmọ ní ọ̀rọ̀ ń gbé ikùn mi, but èmi ò kì í ṣọjọ́ ọ̀rọ̀. Honest. Mi ò yọ ẹnikẹ́ni sílẹ̀. Èmi yóò ọ̀rọ̀ ń gbé ikùn mi. But I've been praying to my God, my creator, láti guide mi nínú ìrìn àjò yìí. Kó guide mi. Kí ló dé? Kí ló dé tá a máa fi irọ́ síwájú nínú gbogbo ohun tá à ń ṣe? Tó bá máa sọ̀rọ̀ wá ní onífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, tinútinú tọkàntọkàn ló fi ń ṣe. Tó bá jẹ́ tinútinú tọkàntọkàn ló fi ṣe, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ àbí méjì. Àkọ́kọ́ ìbéèrè tí màá béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ tó ń ṣe Yorùbá Nation tọkàntọkàn tinútinú, ṣé ìwọ ló ní Yorùbá Nation? Yorùbá Nation, ṣé project yẹn ni? Question àkọ́kọ́ tí màá béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kí ló dé tẹ̀ ń parọ́? Ẹ fẹ́ràn Yorùbá tọkàntọkàn tinútinú. Ṣé ìwọ ló ní Yorùbá Nation? Tó bá dẹ̀ jẹ́ wípé kì í ṣe ìwọ ló ní Yorùbá Nation, tó jẹ́ answer ẹ̀, tó gbàgbọ́ pé Ọlọ́run ló ní project Yorùbá Nation, why tó ṣe fẹ́ jà fúnra ẹ? Tẹ́nìkan bá tiẹ̀ tó bá jẹ́ lóòótọ́ lẹ́nìkan fẹ́ ride yín, why do you want to fight for yourself? If truly lẹ sọ pé nìkan ride yín, kí ló dé tẹ̀ ń jà fúnra yín tó o fìjà ẹ lẹ̀ fún Ọlọ́run nítorí Yorùbá Nation? Some of you are Christian. Ẹ gbọ́, ẹ mọ, ẹ ka Bible díẹ̀ náà. Mélòó nínú àwọn ọmọ Ísírẹ́lì nínú Bible lọ́kàn déédéé dìde tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà fún Ísírẹ́lì láìsí pé wọ́n tọ̀ Ọlọ́run lọ, láìsí pé Ọlọ́run fún wọn ní go ahead? Ẹ dáhùn. Kò sí ìjà tí èyíkéyìí nínú àwọn ọmọ Ísírẹ́lì jà tí òun ṣe Ọlọ́run ló máa fún wọn ní order yìí pé ó yá, go, ẹ lọ já ìjà yìí. Ìmí ìwà tọ́lọ́run adídí sọ fún ẹ pé ẹ má má já, ẹ fi ilẹ̀ fẹ́ mi, màá jà á fúnra mi. Àbẹ́ ẹgbẹ́ pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dúró, wọ́n dédé jáde, wọ́n láwọn fẹ́ gbèjà Ọlọ́run? Ọjọ́ táwọn Fílístínì tí wọ́n ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣà, ọ̀rọ̀ burúkú sí Ọlọ́run, tí wọ́n sọ̀rọ̀ burúkú sí Ọlọ́run àwọn ọmọ Ísírẹ́lì, ẹ̀yìn ní táwọn ọmọ Ísírẹ́lì fa idà yọ tán lọ bá wọn jà ni? Wọn ò ṣe é because wọ́n mọ̀ pé ìjà yẹn kì í ṣe tiwọn, ti Ọlọ́run ni, because the project of Israelites is God's own project. Ọlọ́run ló ní project ọ̀rọ̀ Ísírẹ́lì, bọ́lọ́run ṣe ní project ọ̀rọ̀ Yorùbá. Wọ́n fi ìjà yẹn lẹ̀ pé Ọlọ́run jà. Nígbà táwọn Fílístínì ń sọ̀rọ̀ àlùfàǹṣà sí Ọlọ́run, Ọlọ́run kò ti tó, kò sọmọ Ísírẹ́lì tó torí yẹn dìde pé mo fẹ́ jà fún Ọlọ́run, mo fẹ́ gbèjà Ọlọ́run, mo fẹ́ gbèjà torí pé wọ́n bú Ọlọ́run. Kò sí abẹ́ẹ̀kanú Bíbélì ni. Ẹ wá sọ fún mi, I want to know. Mi mọ Bible, but níwọ̀nba títí ní tí mo kà, ẹ sọ fún mi níbi tá a ti rí àwọn ọmọ Ísírẹ́lì tó dìde tó láwọn fẹ́ gbèjà Ọlọ́run. Nígbà tọ́lọ́run ń kọlù wọn, tọ́lọ́run ń gbèjà ara ẹ̀, tọ́lọ́run ń gbèjà àwọn ọmọ Ísírẹ́lì. Àríbi tọ́lọ́run ti rọ yìnyín lásán, ordinary yìnyín tọ́lọ́run fi rọ̀ ọ́ tó pa àwọn ọ̀tá Ísírẹ́lì.
Yìnyín, ice. Aríbi tí ìkún omi tó ti wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ọmọ Ísírẹ́lì tó wọ́ lọ. Ọlọ́run ló mọ bó ṣe ń jìjà ẹ̀. Tó bá wá jẹ́ òtítọ́ àti òdodo lẹ ní ìfẹ́ Yorùbá, tẹ́ẹ̀dẹ̀ gbàgbé pé kì í ṣẹ̀yìn lẹ́ni Yorùbá, pé Ọlọ́run ló ní, why are you fighting for yourself? Kí ló dé tẹ̀ ń jà fúnra yín, tẹ́ ẹ̀ fìjà lẹ̀ fún Ọlọ́run, tẹ́ ẹ̀ fìdájọ́ sílẹ̀ fún Ọlọ́run kó ṣe ìdájọ́ oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀? Tó bá jẹ́ wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n behave irrationally, wọ́n bínú nígbà tí Gòláyà ti ń tọ́ka sí ọba lójú pé ìwọ ọba, ẹ̀yin Ísírẹ́lì, Ọlọ́run yín dà tó fẹ́ gbà yín lénìí? Ẹ mú ẹnìkan wá kó wá bá mi jà, tẹ́ ẹ bá mọ̀ pé lóòótọ́ ẹ lọ́lọ́run. Táwọn ọmọ Ísírẹ́lì bá behave irrationally, tán bí ìbínú jáde, Gòláyà tí á pa wọ́n, á pa gbogbo wọn tán. Ṣùgbọ́n wọ́n kọ́kọ́ dúró sí i, wọ́n ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹni máa bú Ọlọ́run wa, ìwọ Ọlọ́run, kí ló ń wò? Ọlọ́run fúnra rẹ̀ ó wá mí sí ọmọ kékeré tó ń pè ní Dáfídì pé ẹni tí màá lò tó máa ja ìjà yìí. Ṣẹ́yìn rò pé Dáfídì ló ní agbára tó bẹ́ẹ̀ ni? Ẹ rò pé agbára Dáfídì ló tó bẹ́ẹ̀ ni? Ẹ rò pé ìkìyà ló tó bẹ́ẹ̀ ni? Ẹ rò pé oògùn tó jẹ ló tó bẹ́ẹ̀ ni? Ọlọ́run fúnra rẹ̀ ló wọnú Dáfídì tó ní kó lọ jà. Ẹ gbọ́ ni, ordinary òkúta, òkúta. Ah, ó ní speak volume. Ordinary òkúta, ẹni tó fi ọ̀kọ̀ gún tí ò kú, tó gé ládàá tí ò kú, wọ́n wó lulẹ̀ kò kú, kò sí tí wọ́n fi ṣe kò ṣe. But nígbà tó Ọlọ́run fẹ́ jà fún àwọn ọmọ Ísírẹ́lì ńkọ́, òkúta ẹyọ kan lásán. Wọ́n sọ wípé òkúta márùn-ún ní Dáfídì ṣà, nínú márùn-ún ó lu ẹyọ kan, wọ́n ló ju ẹyọ kan, ó wọ àtàdé ẹ̀ lóde kú. That is to tell you wípé Ọlọ́run ó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Imagine bí Gòláyà ti ṣe sọ̀rọ̀ tán, kí David Sọ́ọ̀lù ọba kó dẹ̀ fi bínú yẹn rush tẹ̀lé pé màá fẹ́ pa ikú lè ní, wọ́n máa gé orí ọba dànù ní pọ́n. Kí Jonathan náà sátẹ̀lé, wọ́n gé orí ẹ̀ sọnù ní pọ́n. Ṣùgbọ́n wọ́n fara balẹ̀ pé kí ni ká ṣe Ọlọ́run? Ọlọ́run fúnra rẹ̀ wá sọ pé màá ja ìjà iṣẹ́. Ọlọ́run dẹ̀ já ó gbogbo. Níwọ̀nba ibi tí ọjọ́ orí mi mọ, níwọ̀nba tí èmi mọ̀ nípa Kìrìsìtẹ́nì, ìmọ̀ àti mùsùlùmí gan, kíní kan ni mo mọ̀ tó dá mi lójú: èèyàn ò kì í gbèjà Ọlọ́run. Ọlọ́run ló máa ń gbèjà ènìyàn, ènìyàn ò kì í gbèjà Ọlọ́run. Ọ̀nà tó lè fi gbèjà, tó lè fi sọ pé òun gbèjà Ọlọ́run ni pé kọ́lọ́run gbé project kalẹ̀, kó ló fẹ́ máa gbèjà Ọlọ́run ẹnìkan tó fẹ́ lóun fẹ́ bà project yẹn jẹ́. Tí wọ́n sọ fún ẹ pé Ọlọ́run máa lajú lẹ̀ kẹ́nìkan ba iṣẹ́ òun jẹ́ ni? Ọlọ́run ò lè lajú lẹ̀ kẹ́nìkan ba iṣẹ́ ẹ̀ jẹ́ láyé. It's even in the Bible, nígbà tí ọkùnrin kan dìde tó lóun fẹ́ lọ fi àwọn ọmọ Ísírẹ́lì rèé, Ọlọ́run mọ bó ṣe ṣe tó yí wọn ní ọkàn padà. That is oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Èmi o, Ọmọlúkà, Ọlọ́run ni á san mí lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi nínú Yorùbá Nation. Kò sẹ́ni tí mò ń bá jà, gbogbo yín ni tèmi. Ẹ̀yin lẹ mọ̀ bóyá mo jọ́ta yín, èmi ò rí yín bí ọ̀tá. Kò sọ́tà mi nínú yín. Ṣe bọ́rọ̀ Yorùbá yìí ló so gbogbo wa ìpapọ̀ tá a fi mọ́ra? Kí ló dé ẹ tún bàjẹ́? Ọdún 3 4 sẹ́yìn, ṣe mo mọ ẹnikẹ́ni rí mi? Àwọn tó jẹ́yàn mi tèmi mọ̀ nínú state tèmi ń gbé, amọ́ra wa. Amọ́ra wa. Mi ò mọ̀ nílẹ̀ ẹ̀kọ́ mi, ṣùgbọ́n torí pé Ọlọ́run ní ìpinnu, òun ló mọ ohun tó rí tó fi so gbogbo wa papọ̀ tó ní ká mọ́ra. Kí ló wá dé tẹ́ fẹ́ wá jà fún Ọlọ́run? Ọlọ́run tó mú ẹ, tó introduce ẹ, Tó introduce mi sí ẹ, tó introduce ìwọ sí mi, tó ní kí èmi àti ìwọ, ìwọ àtòun àtàwọn kẹ́ ẹ pàdé, kẹ́ ẹ jọ mọ́ra yín. A rí nínú yín tẹ́ ẹ jọ wà ní Mọ́ríkà, tó jẹ́ pé látọ̀dún tẹ ẹlòmíì ti lò 40 years lamẹ́ríkà, ìmíì ti lò 10 years, ìmíì ti lò 20. Látọjọ́ tẹ́ ti lò 10, 20, 40 years yẹn, ẹ pàdé ara yín rí, kẹ́ ẹ mọ́ra yín rí, ẹ ríra yín rí, ẹ tiẹ̀ mọ̀ bóyá Amẹ́ríkà lẹ́jọ́ wà. Wọ́n torí pé Ọlọ́run ní project fún ìran Yorùbá, ó mú yín pàdé. Síbẹ̀síbẹ̀, ẹ rọ́ láròjinlẹ̀ yìí pé this is God's project. Ẹ má jẹ́ ká jà fún Ọlọ́run, ẹ jẹ́ kó Ọlọ́run jà. Ẹ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ti jà fúnra yín. So Ọlọ́run ò lẹ́ni tí ń ṣe mọ́, ẹ fọlọ́run lẹ̀. So àbí èmi kò sígbà tí n bá rò tó mi jẹ́ òní jábọ́ lójú mi, but now mo dúró lórí ẹsẹ̀ mi, mo dúró gbọ̀ngbọ̀n, mi ò wojú anybody. Kò sẹ́ni tó ń gàrí mi, kò sẹ́ni tó ń bọ́ mi nínú yín. Ọ̀rọ̀ ń gbénú mi, mi tí fẹ́ sọ̀rọ̀. Ṣé mọ̀ pé kékeré ni mo sọ o, mi ò sọ̀rọ̀ sẹ́nikẹ́ni báyìí o. Mo sọ sọ́tún, mo sọ sósì o, àtọ̀tún àtòsì, mo sọ tèmi. Ṣùgbọ́n ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, ó kù tíntínní. Mo ti sọ fún yín, èmi ń bẹ Ọlọ́run ni kó guide mi. Kì í ṣe pé ẹ̀rù ń bà mí, mi ìfẹ́ fi sọ́tún, àbẹ̀rù ń bà mí, mi ìfẹ́ fi sósì. Ẹ̀rù ta ló ń bà mí? Ta lọ Ọlọ́run mi nínú yín? Ta ló bí mi nínú yín? Oh my God! Kódà bó fún mi lówó gan rí, owó tó fún mi ṣé òun ò ná láti tọ́tọ́ ti bí mi ni? Moreover gan, ta ló ẹ wò? Ẹ má tiẹ̀ jẹ́ ká sọ gbogbo wọ̀nyẹn, but èmi ń jẹ́ kẹ́ understand ni wípé ẹ kì í ẹ̀rù kankan, ẹ̀rù anybody ò bà mí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand wípé èèyàn ò kì í jà fún Ọlọ́run, Ọlọ́run ló máa ń jà fún ara ẹ̀, Ọlọ́run ló máa ń jà fún èèyàn. Yorùbá Nation is God's own project. Gbogbo ìgbà ni mo máa ń sọ, kì í ṣe mo ti sọ many reasons fún yín tẹ́ fi gbọ́dọ̀ kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ gbé yẹ̀ wò, tẹ́ fi máa mọ̀ yín pé Ọlọ́run fúnra rẹ̀ lọ́wọ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation. Kí ló dé tẹ́ ẹ ro àròjinlẹ̀? Láti ọjọ́ tí mo ti ń gbọ́ ìtàn, mi ò gbọ́ ìtàn pé ìran Yorùbá pé àjọ ní pé ẹnu kò rí tó bí ẹnu ṣe kò lákòókò yìí, ẹnu wa ń kò lọ báyẹn tó fúnra yín túká o. That is to tell you pé Ọlọ́run fúnra rẹ̀ lọ́wọ́ sí tó ń ṣẹlẹ̀ yìí, àti ìgbàgbọ́ àti ìmọ̀le àti ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo wa lájọ pohùn pọ̀, tájọ sọ yìí pé dandan dandan, àkókò tó kí ìran Yorùbá ó dúró. Ẹ wojú mi dáadáa o, ọ̀rọ̀ ń gbé ikùn mi, but I will not, this is not the right time to speak. Ó kù tíntínní, because I will continue to say this. I believe man can change. I believe it. I believe it. Man can change. Mo dúró lórí òtítọ́. I don't bloody care what anybody want to say about me. Are you my God? Kì í ṣe Ọlọ́run mi náà. Ìbànújẹ́ tó bu ọkàn mi, Ọlọ́run á wọlá ìbànújẹ́ yẹn. Á san mí lẹ́san mi. Á san mí lẹ́san iṣẹ́ ọwọ́ mi àti èròǹgbà ọkàn mi lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run á wọlá yẹn, á fi san mí lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi. Kí ló dé? Kí ló dé? Ọmọ Yorùbá, wọn lẹ́nu wa ò ní. Ṣẹ́rí tó bá ṣe èmi, kí ló dé tí mi ní ṣe báyìí? Máa wòran, máa wò, ṣùgbọ́n má ṣe.
Anyway, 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 let's just, ẹ jẹ́ kí yẹn lọ. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin akíkanjú ọmọ Yorùbá, ẹ wá gbọ́ o. Tẹ́ ẹ bá mọ̀, I remember sometimes last year, mo ṣe program kan, was it last year or 2020? Mo sọ̀rọ̀ kan jáde. Èyí tẹ́ bá rántí program yẹn, mo ní ẹ pẹ̀lẹ́ o, ìrìn àjò Yorùbá Nation tí gbogbo wa ń rìn yìí, many challenges lẹ máa kojú o. Mo lọ àwọn òyìnbó kan bó ṣe yé mi mọ́. You are going to face a lot of challenges, trials, tribulations, humiliations. Mo ti sọ nínú ètò yẹn, ẹ̀yin tẹ́ bá rántí ẹ̀, mo sọ. Àwọn kòtò gegele, ẹ kẹsẹ̀ sẹ́gùn, ẹ jábọ́ sí kòtò, ẹ gba ẹsẹ̀ mọ́ òkúta, igi ayé sí ọ̀nà, oríṣiríṣi ìdojúkọ lẹ máa rí nínú ìrìn àjò Yorùbá Nation. Ìwọ tó bá mọ ibi tó ń lọ, kò sí àdojúkọ náà tó máa dá ẹ dúró. Always go forward, forward ever, forward ever. Èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, forward ever ni o. Forward ever. Kò sí àdojúkọ, kò sí ìpèníjà, kò sí irú àdánwò, kò sí irú àdẹwò tí mo lè bá pàdé nínú ìrìn àjò yìí. Ó lè dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí èèyàn, ṣùgbọ́n tí n bá ti rò ó pé ìwọ Ọlọ́run tó ń fún mi ní agbára, Ọlọ́run olùbùkún ni Ọlọ́run Ísírẹ́lì orí tún fi agbára fún mi, màá continue nínú ìrìn àjò mi. Nobody can distract me. No going back. I will never look back. Mi ní bojú ẹ. What ìdùnnú mi, èrè mi nínú gbogbo wàhálà àti làálàá àti rògbòdìyàn tí mò ń ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, òun ni kí a gba orílẹ̀-èdè Yorùbá Nation ní ṣojú ẹ̀mí mi. Mo ti sọ eléyìí, ẹni tó bá létí kó gbọ́. Ǹtẹ́mi ṣẹ́rí, èmi ò rí tí ẹnikẹ́ni rò tèmi o. Mi ò rí rò. And that is why I kept quiet. But some people keep on mentioning my names. Kò kàn mí ṣá o, mi ò dẹ̀ ready àti dá wọn lóhùn. Gbogbo àwọn tó dárúkọ mi dárúkọ mi tán, bú mi tán, ṣe gbá tán, ṣe ọlọ̀tẹ̀ ni àtòun ni. Ìkàtí ẹ̀dín ní ìkojú mi, ó lèmi ni mo wó Yorùbá World Media. Those people, they don't know Ọmọlúkà o. Ẹ mo kàn ṣe rẹ́rìn náà lẹ ṣe mọ̀ ẹ mọ̀ mí. Oh God. Tí n bá bínú tán, tí mo bá faraya tán, ó léwu. But mi ò fẹ́. Èrè wo la fẹ́ rí náà ń bẹ̀? Ẹ dákun, èrè wo la fẹ́ rí ń bẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá lè mí bẹ̀. Kò sí ìdojúkọ, kò sí ìpèníjà. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí ní ti òtítọ́ àti òdodo, ẹ focus, ẹ máa wo iwájú, iwájú, iwájú tẹ̀ ẹ lọ ní kẹ́ focus. Ẹ má wẹ̀yìn, ẹ má bójú wẹ̀yìn. Keep on going. Forward ever, backward never. Olórin kan máa ń kọrin nígbà yẹn, ó ní lé koko ń tagbé, there is no place like home, home is home. If you go southwest, east and west, and you never come back. Ọlọ́run yẹn ti sápá mi lórí jọ. I will always come back home. Yes, correct. Ilé ẹni, ilé ẹni, ẹ rántí wípé ìran Yorùbá yìí, Ọlọ́run fi jogún fún yín ni. Ẹ má bọkàn jẹ́, ẹ má bọkàn jẹ́, ẹ focus. Kudos, Ọláyọmí Kóìkì, mo gbé kudos fún ẹ. You are worthy to emulate and I appreciate you for that always. Gbogbo orúkọ tó ń pè ẹ́, Èmi náà wọ́ mo emulate lára ẹ̀, Ọláyọmí Kóìkí, mo jọ ẹ́ náà. Gbogbo bọ́n ṣe bú mi tó sórí tí mo dáhùn ní mi ìdáhùn kò, èmi ò mi ìríro, kò kàn mí, kò bá mi lè, kò bá mi lè, ẹ bá mi nílé. But I will continue to say the truth that Yoruba nation is first. If truly you love Yoruba nation, you will make Yoruba nation first. Lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ ìpèníjà, lábẹ́ àdánwò, ìdẹwò oríṣiríṣi tó o bá kojú, wàá fi Yorùbá nation ṣàkọ́kọ́. Please, my people, Yorùbá nation first. Ẹ lọ fọkàn yín balẹ̀ pé Yorùbá ò ní jáde, á jáde. Iṣẹ́ Ọlọ́run ni eléyìí, ò ń ṣe téèyàn. It is God, honestly. Ọlọ́run ni. Tó bá ṣe èèyàn, á ti dojúrú. Ẹ máa sinmi yín. Focus. Ojúlówó ọmọ Yorùbá tòótọ́ tẹ́ fẹ́ òmìnira, ẹ focus, ẹ máa bá iṣẹ́ yín lọ. Mo ń sọ fún yín, mo ní àṣírí pọ̀ lóyún mi, ọ̀rọ̀ kún inú mi, ayé ní ò gbà mí bọ̀ tó kù tíntín ní màá sọ̀rọ̀. Ó kù díẹ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ rí, ẹ gbọ́ lẹ́nu Ọmọlúkà. Ọmọ àgbà lèmi tí mo mọ̀ yìí pé tí n bá tí lágbájá bá sọ ọ̀rọ̀ fún mi, tó sọ ọ̀rọ̀ ẹnìkan fún mi, tí mo dẹ̀ mọ̀ yìí pé tí ẹnì yẹn bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ó lè ba nǹkan jẹ́. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, èmi Ọmọlúkà mi ò ní sọ jáde. Ayé ajẹrà mọ́ inú mi bí tó sọ sí mi. Àbẹ́mi kọ́, ọmọ àgbà lèmi, ọmọ àgbà ni. Bí màmá Onítìrí bó bá sọ̀rọ̀ ẹnìkan fún mi tí mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó máa dá wàhálà lẹ̀, ẹ lè gbọ́ ní lẹ́ni wúyẹ̀. Bí ọ̀run ti ń bẹ tí ayé ń bẹ, ẹ lè gbọ́. Bẹ́ẹ̀nikẹ́ni bá dẹ̀ sọ̀rọ̀ anybody fún mi, the same thing applicable. Èmi mo ṣe ń sọ fún yín pé inú mi kún. Mo dẹ̀ ń sọ gbogbo eléyìí o, mo sọ, mo sọ, mo sọ. Ìwọ tó bá wá mọ̀ pé mo ti gbé fóònù mi rí, mo pè, mo rojọ́ ẹnìkan fún ẹ pé lágbájá báyìí bó ṣe rí rèé, tàmẹ̀dù bó ṣe rí rèé, tí mo condemn ẹnìkan fún ẹ nínú Yorùbá nation yìí tó dá ẹ lójú, mo fi Ọlọ́run bẹ̀, jáde síta kó wá sọ pé mo ti pè ẹ́ fi ẹjọ́ ẹnìkan sùn ẹ́ rí, mo kàn fi ẹjọ́ sùn ẹ́ tó dá ẹ lójú pé mo mà ti pè ẹ́ rí o, mo fẹjọ́ sùn ẹ́ o pé lágbájá ṣe báyìí, tàmẹ̀dù ṣe báyìí, àìdá mo sọ bíi pé mo fẹjọ́ sùn tàbí mo fi ṣòfófó, jáde kó o sọ. Ṣé wọ́n sọ fún ẹ pé wọ́n ráwọn tó ń ṣẹ̀mí ni? Wọ́n wà á. Kì í ṣàǹgẹ́lì lóòótọ́, ṣùgbọ́n mo máa ń ro nǹkan kan, reaction mi, ìgbésẹ̀ mi, inú tí mo fẹ́ bí yìí, kí ló máa gbé jáde, kí ló máa ṣe, kí ló máa bí sí àwọn tó ń wò mí, kí ló máa bí sí ọkàn àwọn tó ń wò mí? And that is the fact tó yẹ kí gbogbo wa máa rò. A rí nínú wa tó jẹ́ pé more than 10,000, 20,000 làwọn tó ń wò lójúmọ́. Impression wo là ń create fún wọn? Ẹ̀yin ló mọ̀ o, mo ti sọ tèmi. To cut the whole story short, mi ò wá bẹ́nikẹ́ni jà nù yín o. Bó ṣe rí lọ́kàn mi mo ṣe sọ o. Mi ì dẹ̀ báyọ̀ Onítìrí jà o. Bó ṣe rí lọ́kàn mi ni mo ṣe sọ tèmi. Yí pé kí ni o, èèyàn kì í gbèjà Ọlọ́run, Ọlọ́run ló ń jà fẹ́ẹ̀yàn. Èèyàn kì í gbèjà Ọlọ́run. It is God that fights your battle. God bless you all. Kí yẹn lọ, ẹ má gbàgbé rally tá la fẹ́ máa ṣe lọ. Èmi ò kúkú àmọ́ rally continue títí tá a máa fi declare mega rally gangan gan, the original mega rally gangan gan. Àmọ́ bá rally lọ ni, kò ní stop. A ti ṣe mẹ́ta kan, a tún ti mú mẹ́ta míì lọ́nà. Tá bá ti conclude nínú ìpàdé àwọn tájọ ń ṣe, à á conclude ẹ̀ tán, máa tún wá sọ fún mi pé ibi báyìí la tún ti fẹ́ ṣe o. A ti mú already, a kàn máa dé ládé ká sọ àwọn bá ti ṣe fẹ́ rìn ni.
Mo dẹ̀ ṣàlàyé fún wa, mo láà nídìí projector ká máa fi show àwọn nǹkan tá a fẹ́ ṣe, ní kẹ́ ẹ náwó sí wa. Mo ti sọ, àwọn tó bá ń ṣe àwọn, ẹ má, èmi ò sí ń bẹ̀ o, mi ì mọ̀ nípa ẹ̀, mi ì bẹ́nikẹ́ni jà o. Mo ń sọ, mo ń tẹnu mọ́ ni, mi ì bẹ́nikẹ́ni jà o, mi ì sí ń bẹ̀. Mi ì torí anybody wá sí Yorùbá Nation. Mi ì dẹ̀ pledge loyalty fún anybody. Mi ì pledge loyalty fún Yorùbá World Media. Mi ì pledge loyalty mi fún Màmá Onítìrí. Mi ì pledge loyalty mi fún Olóyè Sunday ọmọ Adéyẹmọ. Mi ì dẹ̀ pledge loyalty fún Bàbá Akíntóyè tàbí Bàbá Adéníran. Mi ì pledge for anybody. I only pledge to defend and protect Yorùbá land, to be loyal sí ìran Yorùbá àti sí ohun tó bá máa mú Yorùbá tẹ̀síwájú. Ní tí mo pledge fún nìyẹn. Mi ì bẹ́nikẹ́ni jà. So kò sẹ́ni tó lè sọ pé báwo ni tèmi ṣe jẹ́, kí ló dé tó ṣe sọ báyìí, àbí kí ló dé tó ṣe ṣe bẹ́ẹ̀. Rárá o. So our own rally is continue. Mo ní fíìmù kankan tí mo fẹ́ ṣe fún yín láìpẹ́, ẹ máa ríran wò èmi. Oh God, ẹ máa rí fíìmù wò, ó tó ẹ máa wò, ẹ máa ẹ solo, ẹ rí fíìmù tí mò ń sọ yẹn, ẹ máa rí, ẹ rẹ̀ rí, inú yín gan afẹ́ dùn. Kì í ṣe pé fíìmù o, ẹ kàn máa dédé rí èmi. Oh God, máa ṣe ẹ̀rù á bà yín, ẹ máa wòran. Ó kù tíntínní. Èmi focus bàjẹ́, kí ló kàn mí? Yorùbá Nation yìí ní kókó tèmi. Ẹnìkan wò mí títí títí ló lè ní ẹ, èmi Yorùbá Nation ló fi ń ṣe. Ó dìdí sọ tó send ẹ̀ sí mi ní, I have it, ó wà lórí fóònù mi. Ṣé mo wá play ẹ̀ fún yín kẹ́ gbọ́ ni? Ó sọ sí mi, ó wà lórí fóònù mi. Ló lè ní mi, ó lọ dalẹ̀. Ebi ò pọ̀, ọ̀gá mi, ọ̀gá mi ò tó. Mo dúpẹ́ lọ́wọ́ Governor Akérédolú. Bóyá ìbá tiẹ̀ ti lé mi dànù, tó bá jẹ́ pé kì í sórí ọ̀fẹ́ Ọlọ́run. I'm a civil servant. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ mọ̀ lẹ́nu. Bí ò tiẹ̀ mọ́ ò sanwó, mo ṣáà mọ̀ pé bóṣù bá parí ìsára mú ìrí tantantan. Bó ti wù kó kéré tó, bó tiẹ̀ jẹ́ pé 10% là ń gbà, màá sáà rí gbọ̀ngbọ̀ngbọ̀n adún. And aside of that, as mo ní àwọn iṣẹ́ míì tí mo tún ṣe, ebi ò lè pọ̀ mọ́. Bí mo ṣe bá dáná fún ẹ, tí mo bá dáná fún ẹ, kí n dáná kó o jẹ́, o ò lè believe pé mi ni mo ṣe fún ẹ, torí kò sí obìnrin tá bá mi compete lórí iná dídá gan máa á ṣe kó tó jẹ. Ẹ̀bùn ni Ọlọ́run ló fi kẹ́ mi. Try mi wò, màá sọ fún ẹ pé yes, it is God. Èmi, ebi ò lè pọ̀ gá mi. I am talented. Èmi fúnra mi mọ̀ pé mo wà talented. Ọlọ́run ní àkàìmọye nǹkan tí mo lè face. Tẹ bá rò pé bóyá Yorùbá o ló fìdí ẹ̀ kó bó ṣe ń ṣe yín lọ. Ẹ ronú yín láròjinlẹ̀, kẹ́ ẹ ní focus, kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ lọ. Tó bá jẹ́ lóòótọ́ ló fèsì Yorùbá Nation, má jẹ́ kí ẹnìkan fi ìwà tiẹ̀ kó fi kó bá ìwọ. Ìwọ tó jẹ́ pé o dúró lórí òtítọ́ tẹ́lẹ̀ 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 rí, tó o mọ ibi tó o focus, tó o mọ ibi tó o lọ. Ìtorí pé ẹnìkan ò ṣe, ẹnìkan ń fi ìwà tiẹ̀, o wá fẹ́ máa wo ìwà tiẹ̀, o fẹ́ máa fi wu ìwà ìyẹn gan lọ́lọ́run bínú sí jù. Ní tó du Ọlọ́run tó láyé òsì, kó má lè dúró pé mo dúró. O fẹ́ fi ìwà ẹnìkan, o fẹ́ fi máa ṣe ìwà. Ah, Ọlọ́run dẹ̀ fún ẹ níwà tiẹ̀, ó léwu o, ó léwu o. So you have to be very careful. Mo ti sọ tèmi o. Koiki Media wàá gba ìjàre. Focus, focus, focus. Mo ti add focus sórúkọ yìí o. Ẹ dẹ̀ máa wòrán o. Mo bá máa dọ̀la, ẹ rí i pé màá ti dọ́gbọ́n sí àti Facebook page wa àti YouTube, màá ti add focus sí. Ẹ máa wòrán náà, focus ni. Let us focus. This is distraction, distraction oní gbogbo eléyìí. Ẹnikẹ́ni ò dẹ̀ lè distract èmi. Ìwọ tán lè distract náà máa distract. Kò sẹ́ni tó lè distract èmi. Mo mọ ibi tí mò ń lọ, mo ti focus. I no send. Ó dọ̀là jọ, ọ̀la la tún máa pàdé. Ẹ ṣé o, God will bless you. Màmá mi Bello, God bless you ma. Wàá lè mi wà ládàá, wàá gba ìjàre, ó ra jìyà. Na so ẹ̀yin tí a bá fẹ́ contribute sí projector, ẹ contact mi, jẹ́ fi nọ́mbà yẹn síbẹ̀ tẹ́ máa pè.
Kẹ́ ẹ fi síbẹ̀ ká rà á. Nọ́mbà yẹn ni mo ti pin sójú fọ́nrán yẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ contribute, ẹ kàn message nọ́mbà yẹn, kì í ṣ account number ní o. Ẹ message pé kí n send account sí yín tẹ́ ẹ máa donate owó projector yẹn sí. Ẹ o màá wá send account sí yín through that number. It's not an account number, torí ẹlòmíì pè mí tó ní kò lọ, kò lọ, mi ò dẹ̀ mọ bó ṣe fẹ́ lọ. It's not an account number. Ẹ jọ̀ọ́, God will bless you. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má wàá dákẹ́ àdúrà o, ẹ má gbàdúrà o. Èṣù ló ń gbógun o, èṣù ẹ iṣẹ́ ọwọ́ Sátánì ni o. Ẹ múra kẹ́ gbàdúrà, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Focus, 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 focus. Orí kí dẹ́rìn para mi díẹ̀, bóyá orí tó ń fọ́ mi látàárọ̀ bóyá tiẹ̀ lọ. Honestly speaking, I didn't get myself, but focus, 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 focus. Ẹ jẹ́ ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ̀yin tẹ́ ń pè á better kẹ́ yọ̀ǹda message kí mo bóyá máa rọrùn sùn lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi sí bí ìfẹ́ mi. I don't want to off my phone. Ẹ jọ̀ọ́, ó jẹ́ message, ẹ send ẹ, máa rọra farabalẹ̀ máa gbọ́ but àti máa reply ẹni pé oníkálukú ṣàfẹ́, everybody want to speak with me. Please, ẹ kàn fún mi lẹ́nu yìí nìkan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, I'm begging on you. Only message, ó lè jẹ́ voice note, màá gbọ́. Bó dẹ̀ jẹ́ ilé tí màá kà, màá wò ó, màá kà á. Ẹ jọ̀ọ́, màá lè relax. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. God will bless you. Mi fi ṣe gbéraga o, ẹ jọ̀ọ́, mi fi ṣe gbéraga o. Honestly, mo ti level tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, I don't want to say it online. Mi ì sí ní mood tó fi yẹ kí n tiẹ̀ máa dá ẹnikẹ́ni lóhùn rárá. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kì í ṣe ìgbéraga. God will bless you all. Thank you, thank you, thank you.